BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ television station tí dòde.
Ẹ kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mú kí wa pé àkó ojúmọ́, àkó ojúmọ́, àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ gbéga ló máa jẹ́ fún aláṣẹ Èdùà. Òní ní ọjọ́ Ìṣẹ́gun. Mo ní àwa la ó máa borí ogun, ogun ò ní borí wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ ti mọ bí a ṣe máa ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ òun náà la máa mú wá sí tí ìgbọ́yín ta náà níjọ tòní o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wàá mọ̀ wípé òòdù náà ni mímí ò kí ń ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Èmi nìkan wá kọ́ ni mo wà mí lónìí, olùkọ́ mi náà wà mí pẹ̀lú.
Ó yá o, ẹ jẹ́ ká máa tún kíra wa wípé a kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọjọ́ ọdún bí èyí tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, a máa ṣẹ́gun ọ̀tá ilé, bẹ́ẹ̀ a máa ṣẹ́gun ọ̀tá òde láṣẹ ọba mi aláwòrábí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ ó, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àtútúndé gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láti máa fún yín ní àwọn ìròyìn yẹn bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ó yá o, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi ń bí yìí, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń ṣe òṣùbà káre fún ẹni tí ó jẹ́ akọni olórin tó ti di olóògbé Fẹlá mà ní. Kí ni Fẹlá ṣe? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ gbáradì o, ẹ lọ gbáradì kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó kúrò lórí àlééfà o. Ta ló sọ eléyìí? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
A máa pín san ní báyìí o, kò ní jẹ́ àwa nìkan la máa dá san owó ìrànwọ́ orí iná mọ̀nàmọ́ná mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn wo ni wọ́n tún sọ eléyìí? Àwọn àti ta ni lọ́jọ́ fẹ́ máa pín san báyìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, èmi ò jáde o láti díje dupò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́dún 2027. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ẹ wò ó, wọ́n ti fi léde o wípé àwọn ọmọ kéékèèké tí wọ́n mu ọtí inú ọ̀rá fẹnu já wọ́n máa pọ̀ níye dáadáa. Àjọ NAFDAC wọ́n gbé àkọsílẹ̀ náà síta. Wọ́n á tún ní pé ìgbésẹ̀ kan ló fẹ́ gbé lẹ́yìn àkọsílẹ̀ yìí. Ìgbésẹ̀ wo ni? Ẹ lọ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Kí ni nǹkan tẹ́ fẹ́ gangan látọwọ́ alákòóso lùlù lẹwa Àbújá Nyesom Wike? Ẹ jáde síta o, ẹ wá sóhun tẹ́ fẹ́ gangan ní pàtó. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Èmi ò tí ì rí orílẹ̀-èdè kankan tó dàbí torílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn ènìyàn bí ẹni pa ẹran. Ta ló tún sọ eléyìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Wọ́n ní àwọn ènìyàn mẹ́fà náà ni wọ́n ti fara pa yánnayànna o látàrí ìjàmbá ọkọ̀ ojú pópó eléyìí tó wáyé nípínlẹ̀ Èkó.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Tí ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ já lọ sókè lọ́hùn, tá a bá dé káwa máa fẹ́ lójú. Ẹ̀kú ìkàlẹ̀.
Amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lónìí sàn-án. Olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour, ìyún Peter Obi náà ni ó ti fi èròǹgbà rẹ̀ rán o láti gba tíkẹ́ẹ̀tì ìdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ṣáájú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Bákan náà, ó ṣàlàyé eléyìí lásìkò tó ń bá àwọn alátìlẹyìn rẹ̀ sọ̀rọ̀ níbi ètò ìpolongo fún àwọn akẹgbẹ́ inú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ní olúùlú lẹwa Àbújá. Nínú ọ̀rọ̀ rẹ̀, Òbí ṣàlàyé pé òun lépa ipò gíga ni o. Ó ní òun kò sì tíì ṣetán láti ṣiṣẹ́ lábẹ́ ẹnikẹ́ni nínú ẹgbẹ́ òṣèlú náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní tí òun bá ṣàṣeyọrí nínú ètò ìdìbò ìjọba ti ìbílẹ̀, ó ní yóò fóun láǹfààní sí ìran ńlá òun nínú òṣèlú. Bákan náà, ó ṣàfikún pé kíkópa òun nínú àwọn ètò ìdìbò tó ń bọ̀ náà ni ó jẹ́ gẹ́gẹ́ bí adarí olùdíje tí kì í ṣe alátìlẹyìn fún ẹnikẹ́ni. Òbí tẹ̀síwájú, ó ti rọ àwọn alátìlẹyìn rẹ̀ láti ṣàtìlẹ́yìn fún òun nínú ètò ìdìbò náà. Ó ní àtìlẹ́yìn wọn gangan ló ṣe kókó nínú ìrìn àjò náà. Ó ní torí pé kí ni? Torí pé àjòjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Ó ní ká fẹ́ wọ́wọ́ báyìí, òun náà dẹ̀ ni ọwọ́ fi mọ́. Peter Obi ti pè fún àtìlẹ́yìn àwọn alátìlẹ́yìn rẹ̀ o, wípé kí wọ́n dákun, kí wọ́n ti òun lẹ́yìn, kí wọ́n má jẹ́ kójú ó ti òun o láti jáwé olúborí lọ́dún 2027. Peter Obi ní òun ń bọ̀ padà o, ẹ lọ rèé fọkàn yín balẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá rò yìí pé òun kò ní ṣe kí ni, òun kò ní díje dupò, ó ní ẹ wò ó, wẹ́rẹ́ báyìí lẹ máa rí òun. Ó ní tóun bá sì padà dé, ojú yín náà lẹ́ ò fi rí o. Bákan náà, àwọn alátìlẹyìn Peter Obi, pàápàá jùlọ àwọn ọmọ ẹgbẹ́ Obedience Movement náà ni wọ́n ti ń rọ àwọn adarí ẹgbẹ́ òṣèlú ADC o láti gba Peter Obi láàyè gẹ́gẹ́ bí olùdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà lọ́dún 2027, nígbà tí ọ̀pọ̀ àwọn ènìyàn sì tẹnumọ́ pé kí tíkẹ́ẹ̀tì náà kó lọ sọ́dọ̀ Peter Obi nìkan. Bó tilẹ̀ jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú náà ló gba ọ̀pọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ olóṣèlú eléyìí tí wọ́n ní àfojúsùn láti díje dupò ipò ààrẹ, pàápàá jùlọ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, àti alákòóso tẹ́lẹ̀ lẹ́ka ìgbòkègbodò ọkọ̀, ìyún Rotimi Amaechi. Bákan náà ni àwọn ènìyàn ti wá rawọ́ ẹ̀bẹ̀ sẹ́gbẹ́ òṣèlú ADC wípé kí wọ́n dákun o, kí wọ́n má fún ẹlòmíràn ní tíkẹ́ẹ̀tì ìdíje dupò ààrẹ náà, wípé Peter Obi ní kí wọ́n fààyè gbà ọ láti díje dupò ààrẹ nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n sì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ ọ̀rọ̀ tó dùn, ọ̀rọ̀ oríyìn ránṣẹ́ sí ìdílé Fẹlá Aníkúlápó Kútì ó, látàrí bí wọ́n ṣe fún ní àmì ẹ̀yẹ kan. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti kan sára sí ẹni tí ó jẹ́ akọni lágbo ti orin kíkọ tí a mọ̀ sí Afrobeat, Fẹlá Aníkúlápó Kútì, látàrí àmì ẹ̀yẹ tí wọ́n gbé fún nípa ti ayẹyẹ tí a mọ̀ sí Grammy Award. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe kọrin yìn fún Fẹlá, ẹni tó ti jáde kúrò láyé tí ò sí láyé mọ́, gẹ́gẹ́ bí ẹni tó dàbí aṣojú gidi fúnrúfẹ́ orin tí wọ́n pè ní Afrobeat. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ sí iwájú lójú òpó abẹ́yẹfò Twitter X tí wọ́n fi léde ní àárín ọ̀sẹ̀ yìí ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ dímọ̀ pé ẹ wò ó, Fẹlá tẹ́rí yẹn, ó ju olórin lọ o. Gbogbo ọ̀nà ni ó fi máa ń ránṣẹ́ sí àwọn ènìyàn, kì í bẹ̀rù, bẹ́ẹ̀ náà ló máa ń wá òmìnira fún àwọn ènìyàn, gẹ́gẹ́ bí ó ṣe yan orin kíkọ láàyò lórílẹ̀‐èdè yìí àti lórílẹ̀‐èdè àgbáńlá ayé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ dímọ̀ pé ẹ wò ó, Fẹlá ju ẹni tí ẹ̀ ń rí yìí lọ o. Nígbà ayé rẹ̀, gbogbo ènìyàn ní ó fẹ́ràn rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà nìkan kọ́ o, lórílẹ̀-èdè àgbáńlá ayé ni. Kódà ọmọ Yorùbá tí ó jẹ́, ó tún jẹ́ kí àwọn èèyàn kan máa rí gẹ́gẹ́ bí òrìṣà, wípé eléyìí ó ti kọjá ènìyàn lásán o. Àbájọ tí wọ́n ṣe ń pè ní àbàmì ẹ̀dá. Fẹlá Aníkúlápó Kútì, òun ni wọ́n fún ní àmì ẹ̀yẹ Lifetime Achievement láti ibi ayẹyẹ Grammy Award láìpẹ́ yìí, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ọmọ ilẹ̀ adúláwọ̀.
Tí yóò máa kọ́kọ́ gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá ṣe àpèjúwe irúfẹ́ orin tí Fẹlá ń kọ, ìyẹn Afrobeat, wípé orin yìí, ẹ lè gbọ́, ẹ lè rí wípé ó ti ń ní ìtumọ̀ láyé àwọn èèyàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn olórin tí wọ́n wà láyé lásìkò yìí. Ẹ wò ó, wọ́n kọrin yìí fún Fẹlá o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní inú ìwé ìròyìn Business Day lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Agbẹnusọ fún alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, ìyún Lérè Ọláyínká, òun náà ló ti sọ di mímọ̀ lánàá òde yìí wípé kí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n jáde síta òyìn ní ti olúùlú lẹwa Àbújá, kí wọ́n jáde síta kí wọ́n wá ṣàlàyé nǹkan tí wọ́n fẹ́ gan ní pàtó látọwọ́ alákòóso Nyesom Wike. Ọláyínká sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ ìṣàkóso ti olúùlú lẹwa Àbújá bí wọ́n ṣe padà sí ẹnu iṣẹ́ pẹ̀lú bí ètò ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti pinnu láti gùn lé ìyanṣẹ́lódì. Bákan náà, alága ẹgbẹ́ náà tìlú Àbújá, ìyún Stephen, òun náà ló fi léde nípa dídarí gbogbo àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ nílùú Àbújá láti farahàn pẹ̀lú aṣọ ẹgbẹ́ náà fún ìwọ́de ìfẹ̀hónúhàn eléyìí tí wọ́n ṣètò fún ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 3 oṣù kejì ọdún tí a wà yìí. Ẹ má gbàgbé pé ṣáájú ni ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílùú Àbújá lábẹ́ ìgbìmọ̀ ìgbésẹ̀ àpapọ̀ ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì ní ọjọ́ 9 oṣù kínní látàrí pé ìjọba kùnà láti dáhùn sí àwọn ìbéèrè wọn. Bákan náà, lọ́sẹ̀ tó kọjá yìí náà ni Nyesom Wike ti ṣèkìlọ̀ fún àwọn òṣìṣẹ́ eléyìí tó bá kọ̀ láti padà sí ẹnu iṣẹ́ lọ́jọ́ Ajé Monde àná òde yìí, tó sì tún ṣàlàyé pé ìṣàkóso náà ti pèsè díẹ̀ nínú àwọn ìbéèrè wọn. Bó tilẹ̀ jẹ́ wípé Ọláyínká náà ló ti fi ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ náà ṣe yẹ̀yẹ́ o, látàrí pé àwọn òṣìṣẹ́ ìlú Àbújá ni wọ́n ti kọ̀ láti tẹ̀lé àṣẹ ìgbìmọ̀ àpapọ̀ náà àti ti ẹgbẹ́ náà. Ọlálérè tí wàá fi léde lórí ìkànnì abẹ́yẹfò, ó ní lánàá ọjọ́ Ajé, ọjọ́ 2 oṣù kejì ọdún 2026 tá a wà yìí, àwọn òṣìṣẹ́ lágbègbè olúùlú lẹwa Àbújá náà ni wọ́n wá sẹ́nu iṣẹ́ o, ṣùgbọ́n ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni wọ́n ti ṣètò láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lónìí pẹ̀lú àtìlẹ́yìn àwọn òṣìṣẹ́ olúùlú lẹwa Àbújá. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ má fẹ́ rò pa wá, àwa nìkan kọ́ la máa sanwó yìí mọ́ láti ọdún tá a wà yìí lọ. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde èròǹgbà wọn wípé àwọn fẹ́ tẹsẹ̀ dúró díẹ̀ nípa ti bí àwọn ṣe ń fi orí fa gbogbo rẹ̀, ohun tó ní ṣe pẹ̀lú owó ìrànwọ́ orí iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹ wò, àsìkò ti tó, ẹ jẹ́ ká jọ máa pín ṣe láàrin àwa ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀, bẹ̀rẹ̀ nínú ọdún tí a wà yìí ni o. Wọ́n ní ẹni tí ó jẹ́ adarí gbogbogbò fún ètò ìṣúná ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Tanimu Yakubu, òun ni ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé àná ní ìlú Àbújá wípé ẹ wò ó, ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọn ò lè fi ẹrù pa àwa nìkan. Ó ti pẹ́ ta ti ń fi orí tì í wípé a máa sanwó ìrànwọ́ orí iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n lásìkò yìí ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pa á láṣẹ fún àwọn wípé ṣe rí owó ìrànwọ́ orí iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ yanjú àwọn nǹkan kan lé àwọn nǹkan wọ̀nyí lórí. Gbogbo àwọn ìṣèjọba mẹ́tẹ̀ẹ̀ta lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ jọ máa pín owó yìí san, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé àwọn nǹkan míì tún wà lábẹ́lẹ̀ tó jẹ́ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi orí ko, ṣùgbọ́n nípa ti iná mọ̀nàmọ́ná yìí, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká jọ pín láàrin ara wa, kó má dà wípé wọ́n fi ẹrù pa ẹnìkan. Ó ṣe àlàyé sí iwájú wípé ẹ wò ó, irú ìgbésẹ̀ yìí yóò lọ púpọ̀ púpọ̀ láti tún àwọn ìṣòro kan àti láti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn nípa ti àwọn nǹkan míì tó dàbí ojúṣe wọn tí ó yẹ kí wọ́n máa ṣe nípa ti iná mọ̀nàmọ́ná. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé eléyìí ò túmọ̀ sí wípé àwọn ò ní ṣojúṣe àwọn, àwọn yóò ṣe é, ṣùgbọ́n àwọn fẹ́ jẹ́ kí àwọn ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀, kí àwọn náà lè fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ láti rí i pé gbogbo àwọn owó yìí ó ṣe kí ni, ó di ṣíṣe. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé eléyìí lọ nínú àkọmọ̀nà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Renewed Hope, láti rí i pé Oníkálukú ó mú iṣẹ́ rẹ̀ lókùnkúndùn nípa ti iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní báyìí, nípele nípele ni àwọn yóò máa ṣe iṣẹ́ náà kó lè rọ àwọn tí àwọn ti fà mọ́ra, kó lè rọ̀ wọ́n lọ́rùn. Ẹ wò ó, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ o, àwa ò lè máa dasan mọ́ o owó ìrànwọ́ orí iná mọ̀nàmọ́ná ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀. Ó yá, ẹ jẹ́ ká jọ máa san. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ olórí ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Wọlé Ọlánìpẹ̀kun, òun náà ni ó ti rọ àwọn ọmọ Yorùbá ò, pàápàá jùlọ àwọn adarí àti àwọn agbègbè eléyìí tó wà ní igun gúúsù ìwọ̀ oòrùn láti bẹ̀rẹ̀ sí ní ṣètò, láti bẹ̀rẹ̀ sí ní gbáradì o fún òṣèlú àti ètò ọrọ̀ ajé ju ti ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ. Agbẹjọ́rò náà tún kìlọ̀ pé kí agbègbè Yorùbá kí wọ́n má ṣe sùn taratara o, léè tó túmọ̀ sí wípé kí wọ́n má ṣe fààyè gba ìrẹ̀wẹ̀sì látàrí pé ọmọ Yorùbá ni ààrẹ orílẹ̀-èdè yìí. Ó ní ó ṣeé ṣe o kí agbára yí ipò padà. Bákan náà ni ó ti rọ àwọn adarí ilẹ̀ Yorùbá láti dẹ́kun kíkọjú ìjà síra wọn. Ó ní kí wọ́n fohùn ṣọ̀kan, kí wọ́n sì gba àlàáfíà láàyè láàrin àwọn adarí olóṣèlú, àwọn adarí ìbílẹ̀ àtàwọn alẹ́nulọ́rọ̀. Ó ṣàfikún, ó ní ipò ààrẹ kò lè túbọ̀ dúró ní igun gúúsù ìwọ̀ oòrùn títí láé o. Ó ní fún ìdí èyí, ó ti pè fún ètò ìṣọ̀kan àti àfojúsùn ìdarí láti dáàbò bo ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. Ọlánìpẹ̀kun sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo, níbi ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba eléyìí tí wọ́n pe àkórí rẹ̀ ní "Ìpínlẹ̀ Ondo àná, òní àti ọ̀la", Ondo State Yesterday, Today and Tomorrow, eléyìí tó wáyé ní gbọ̀ngàn kan nípínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí apá kan àwọn iṣẹ́ láti ṣàmì sí ètò ayẹyẹ 50 ọdún ti ìdásílẹ̀ ìpínlẹ̀ náà. Agbẹjọ́rò tẹ́lẹ̀ náà tẹ̀síwájú, ó ní lóòótọ́ ó ṣeé ṣe kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wà lórí ipò di ọdún 2031. Ó ní ṣùgbọ́n igun gúúsù ìwọ̀ oòrùn náà ní gbọ́dọ̀ máa gbáradì o fún ohun tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ ní igun náà o lẹ́yìn ìgbà náà, lẹ́yìn tí ààrẹ bá kò lórí àlééfà. Bákan náà, gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa náà ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba òun náà ti gbájúmọ́ mímú àwọn ilé ẹ̀kọ́ gbòòrò àti fífi àpẹẹrẹ rere lélẹ̀ fún ìdàgbàsókè fún ìgbà pípẹ́ ju ṣíṣe ìdásílẹ̀ àwọn ètò tuntun lọ. Ó ṣàfikún pé àwọn àtúnṣe yóò wà lẹ́ka ètò ìlera, ètò ẹ̀kọ́ àti ètò ààbò. Lákòótán, ó ti ṣèlérí pé òun yóò rí dájú pé òun ró àwọn òṣìṣẹ́ elétò ààbò Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ náà lágbára àti láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Inú ìwé ìròyìn The Nation lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìwé ìròyìn Punch ló sọ ọ́ di mímọ̀ wípé àkọsílẹ̀ tí wọ́n fi léde ó ti fi hàn dájú wípé ọ̀pọ̀ àwọn ọ̀dọ́mọdé lọ́kùnrin lóbìnrin ni wọ́n mú fẹnu já ọtí inú ọ̀rá ni wọ́n máa ń mú jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe iṣẹ́ àbẹ̀wò sí àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ kí àjọ tó ń rí sí oògùn lílò àti oúnjẹ, ìyẹn NAFDAC lórílẹ̀‐èdè Nàìjíríà, fi wá fi àkọsílẹ̀ náà léde wípé ṣe é fẹ́ gbọ́, àwọn ọmọdé, àwọn ọ̀dọ́mọdékùnrin, obìnrin, àwọn ni wọ́n mu ọtí fẹnujajò ní orílẹ̀-èdè Nàìjíríà, tí eléyìí sì léwu púpọ̀ púpọ̀ fún ètò ìlera wọn. Ẹni tí ó jẹ́ ọ̀gá wọn nípa ti àjọ tó ń rí sí oògùn lílò àti oúnjẹ, ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, òun ló fi gbogbo àwọn ọ̀rọ̀ yìí jáde wípé ẹ wò, ìdí nìyí tá a ṣe fẹ́ fi igi gún gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọtí inú ọ̀rá àti tinú ìgò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí wípé àkọsílẹ̀ tí àwọn rí yìí ó tún jẹ́ kí ọ̀rọ̀ náà tún fẹjú kẹ̀kẹ́ wípé àwọn ò gbọ́dọ̀ lajúlẹ̀ kí àwọn ẹni wọ̀nyí tí wọ́n ti dé ibì kankan kí wọ́n máa fi èní ba ọjọ́ iwájú wọn jẹ́ nípa tí àmupara èyí tó wà nínú ọ̀rá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde, ó wá ní ẹ wò ó, gbogbo àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọtí sáṣẹ́ẹ̀tì inú gò kéékèèké, gbogbo ẹ̀ pátápátá la fẹ́ mú àdínkù bá mímú rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ní báyìí wọ́n ti wá rọ àwọn òbí, àwọn olùkọ́ àti àwọn olórí ẹ̀sìn tó fi mọ́ àwọn alágbàtọ́, àwọn ọba aládé, àwọn olóyè lóyè wípé ẹ wò Ọ̀rọ̀ ọtí líle, ẹ bá wa fi ọwọ́ tó yè kóró, ẹ bá wa fi mú láàrin àwọn ọmọ kéékèèké, nítorí àwọn aráabí, àwọn ọmọ wọ̀nyí, àwọn gangan ni wọ́n tún wá mú lásìkò yìí o. Ó dẹ̀ léwu púpọ̀ púpọ̀ fún ètò ìlera wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn yẹn léde nínú ìwé ìròyìn Punch. A ò dẹ̀yìn o, a sì máa fi òfin dè é tí òfin ní símọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọtí inú ọ̀rá àti ọtí inú ike pọ́nbélé pọ́nbélé ẹni a fẹ́ gbégi dínà báyìí. Àjọ tó ń rí sí oúnjẹ lílò àti oògùn ni wọ́n ṣe kíni ni wọ́n gbé eléyìí jáde. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Punch lẹ́yìn tí kà á lẹ́kùnrẹ́rẹ́.
Ó kéré tán, àwọn ènìyàn mẹ́fà ni wọ́n ti fara pa yánnayànna o látàrí ìjàmbá ọkọ̀ ojú pópó eléyìí tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun lójú ọ̀nà afárá kẹta Third Mainland Bridge nípínlẹ̀ Èkó. Ìṣẹ̀lẹ̀ náà ni ó ṣẹlẹ̀ lágbègbè Adékúnlé lójú ọ̀nà Òwòròǹṣòkí nípínlẹ̀ náà, gẹ́gẹ́ bí àjọ tó ń ṣàkóso ìgbòkègbodò ọkọ̀ lójú pópó nípínlẹ̀ Èkó ṣe sọ, ìyún LASTMA. Ó ṣàlàyé pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà eléyìí tó kún fún èrò àti àwọn ẹrù ilé náà ni ó déédé pàdánù ìjánu rẹ̀ o lásìkò tó ń rìn lójú pópó. Eléyìí náà ló ṣokùnfà bí àwọn àgbàlagbà ọkùnrin méjì bí wọ́n ṣe àti àwọn àgbàlagbà obìnrin mẹ́rin bí wọ́n ṣe farapa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní lójú ẹsẹ̀ náà ni àwọn òṣìṣẹ́ àjọ náà ni wọ́n ti súré gbé àwọn ènìyàn eléyìí tí wọ́n farapa lọ sí ilé ìwòsàn tó wà ní àrọ́wọ́tó ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, nígbà táwọn òṣìṣẹ́ ikọ̀ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì gbé arákùnrin kan eléyìí tó ní ọ̀pọ̀lọpọ̀ ìpalára níbi ìjàmbá náà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Bákan náà, àjọ náà ti gbé ọkọ̀ akẹ́rù náà ilé wọn ti gbé kúrò lójú pópó láti dẹ́kun irúfẹ́ ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ mìíràn lójú pópó. Bákan náà, olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ìgbòkègbodò ọkọ̀, ìyún Ṣọlá Gíwá, òun náà ti dárò pẹ̀lú àwọn ènìyàn eléyìí tí wọ́n farapa àti àwọn ìdílé wọn, tó sì ní Ọlọ́run yóò fún wọn ní ìlera pípé. Ni ó ti wá ṣèkìlọ̀ fún àwọn òṣìṣẹ́ ojú pópó láti dẹ́kun kíkó ẹrù tó ju agbára ọkọ̀ wọn lọ, kí wọ́n sì túbọ̀ máa ṣàtúnṣe lórí ìtọ́jú eléyìí tí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn bá nílò. Ó nítorí pé kí ni ó ní láì ṣe eléyìí, òun náà ló ń ṣokùnfà àwọn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó nípìnlẹ̀ náà. Lákòótán, ó ti túbọ̀ fìdí ìfarajìn ìṣèjọba ìpínlẹ̀ náà múlẹ̀ láti dáàbò bo àwọn ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú lójú pópó. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ọyá ọjà tẹ̀síwájú, ẹ wá gbọ́ eléyìí. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà làwọn ti rírú ẹ̀ rí o, ká máa pààyàn lójoojúmọ́. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ti ṣe kíni ni ó ti ń ṣẹlẹ̀. Ta ló sọ eléyìí? Àgbà òjíṣẹ́ Ọlọ́run tí orúkọ rẹ̀ ń jẹ́ ẹni ọ̀wọ̀ Matthew Kukah, bíṣọ́ọ̀bù ti ìjọ Àgùdà ti ìlú Sokoto. Òun ni ó ṣe bẹ́ẹ̀ ni ó sọ gbogbo eléyìí lásìkò kan tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfilọ́lẹ̀ ìwé tí gómìnà Ahmadu Fintiri. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí ó ju ọ̀rọ̀ ẹ̀sìn lọ o, nítorí pé orílẹ̀‐èdè Nàìjíríà ni òun ti ń rí wípé ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn ènìyàn, èyí tí kò ṣẹlẹ̀ ní orílẹ̀‐èdè Sudan, Cameroon, Niger àti Ghana. Kò ṣẹlẹ̀ ní àwọn orílẹ̀-èdè wọ̀nyí. Orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni wọ́n ti ń pa àwọn ènìyàn lójoojúmọ́ tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí Bishop Kukah ṣe sọ di mímọ̀ sí iwájú wípé mo fẹ́ ké sí ẹ̀yin tí olóṣèlú, mo fẹ́ ké sí ẹ̀yin tí olórí ẹ̀sìn wípé ẹ wò ó, ẹ jẹ́ ká fi ààyè gba ìṣọ̀kan, àlàáfíà fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Bishop Kukah ṣe ti sọ eléyìí di mímọ̀. Bákan náà ló gbóṣùbà káre fẹ́ni tó ti fi ìgbà kan rí jẹ́ alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà, Àtẹ́rù Jẹ̀gá, wípé ó máa ṣe dáadáa. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Adamawa, gbogbo làásìgbò yẹn àríṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ wò ó, níbi ayẹyẹ náà láti rí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kwara àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, Bukola Saraki. Òun náà ṣe bẹ́ẹ̀ o, ó rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká mú ipò adarí, ẹ jẹ́ ká mú lókùnkúndùn dáadáa, ká má jẹ́ kí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí kó borí wa mọ́lẹ̀. Ọ̀rọ̀ ẹni tí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run Bishop Kukah, òun làwọn èèyàn dì mú o. Wọn ní orí sọ wípé ojoojúmọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń pa àwọn èèyàn o, kò dẹ̀ ṣẹlẹ̀ ní àwọn orílẹ̀-èdè mìíràn bẹ́ẹ̀. Níbo ló ti wọ́ wá? Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lọ́ọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Láti ibẹ̀ náà lágbà lọ sókè lọ́hùn-ún. Tá a bá lọ, tá a bá dé, àwa máa jókòó sọ̀rọ̀ lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ibi tá a wà yìí, a jọ máa jíròrò lé lórí àwọn ènìyàn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lẹ́yọ kọ̀ọ̀kan ká tó tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààrẹ tí wọ́n gbé òṣùbà káre fún ẹni tó ti ṣe bẹ́ẹ̀ tó ti jáde kúrò láyé, Fẹlá Aníkúlápó Kútì, látàrí àmì ẹ̀yẹ tí wọ́n gbé fún níbi ti Grammy, wípé ẹni yìí ni ó jẹ́ ọmọ ilẹ̀ adúláwọ̀ olórin àkọ́kọ́ tí yóò máa gbarúfẹ́ àmì ẹ̀yẹ yìí. Wọ́n dẹ̀ ní pé kí àwọn tó ń bọ̀ lẹ́yìn rẹ̀ kí wọ́n ṣe kíni, kí wọ́n mú ọ̀rọ̀ Fẹlá, kí wọ́n mú lókùnkúndùn, wípé Fẹlá ó ju olórin lọ, nítorí ìgbésí ayé rẹ̀ ló fi ń nípa rere ní gbogbo ọ̀nà nígbà ayé rẹ̀. Ẹ wo, wọ́n gbóṣùbà káre o fún Fẹlá o láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ fẹ́ kà á, ẹ tí mo bẹ́ẹ̀ tí ṣe máa kà á nínú ìwé ìròyìn Business náà ni. Ṣùgbọ́n ibo lẹ́yìn fẹ́ gbà dá sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi, òun náà ló ti fi èròǹgbà rẹ̀ ràn, bó tilẹ̀ jẹ́ wípé awuyewuye ń lọ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ̀dúró ná, ṣó ṣeé ṣe kí Peter Obi kó díje, kó jáde láti díje dupò fún ipò ààrẹ, àbí ó máa jẹ́ igbákejì ní látàrí bí àwọn ènìyàn jàǹkànjàǹkàn eléyìí tí wọ́n ṣe kíni tí wọ́n tí ó wù láti díje dupò ààrẹ bó ṣe wà nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Peter Obi ti wá jáde síta, tí wá sọ̀rọ̀ wípé ṣẹ̀rí bóun ṣe wà yìí o, òun ti gbáradì ó láti kíni láti jáde síta láti díje dupò fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027. Ó lóun ò ṣetán o láti ṣe bóyá igbákejì fún ẹnìkankan àbí láti wà lábẹ́ ẹnikẹ́ni. Ó ní orí lòun, orí nọ́ọ̀sì náà ni òun ò mọ̀ jẹ́ pé òun ti wá gbáradì o láti kíni láti díje dupò fún ipò ààrẹ lọ́dún 2027.
Ó ti fi ohùn léde nìyẹn o. Kéku lékú gbọ́ kó sọ fún toko, kí àdó gbọ́ kó lọ rò fún ọbẹ̀. Òun ni Peter Obi fi ọ̀rọ̀ náà ṣe. Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti sọ dímọ̀ pé a lè dá san mọ́ o, ẹ jẹ́ káwa mẹ́tẹ̀ẹ̀ta kájọ máa pín san láàrin ara wa. Owó wo ni wọ́n ń san gan? Owó ìrànwọ́ orí iná mọ̀nàmọ́ná, ìyẹn subsidy. Wọ́n ní ẹrù yẹn ti fẹ́ pa ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó ti fẹ́ pa ìjọba àpapọ̀, ó ti wá délẹ̀ lásìkò yìí pé ẹjọ́ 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 abẹ̀yìn ni a ò ṣakọ́, ẹ jẹ́ ká jọ pín owó náà láàrin ara wa, torí gbogbo wa náà la jọ ń jẹ àǹfààní yìí. Ọ̀rọ̀ rèé o láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rí sí ọ̀rọ̀ náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Agbẹnusọ fún alákòóso olúìlú wa Àbújá Nyesom Wike, ìyún Lérè Ọláyínká, òun náà ló ti sọ di mímọ̀. Ó ní pé kí àwọn òṣìṣẹ́ olúùlú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lólùlẹ̀ wa Àbújá kí wọ́n jáde síta, kí wọ́n wá sọ ohun tí wọ́n fẹ́ ní pàtó tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ Nyesom Wike látàrí ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n gùn lé. Bó tilẹ̀ jẹ́ wípé alákòóso Nyesom Wike ìyún ti sọ di mímọ̀ wípé lóòótọ́ àwọn ò tí ì dáhùn sáwọn ìbéèrè àwọn òṣìṣẹ́, ṣùgbọ́n àwọn ti dáhùn sáwọn ìbéèrè kan nínú wọn tó jẹ́ wípé eléyìí ò tó kí wọ́n lọ fún ìyanṣẹ́lódì rárá, tó sì fi ohùn léde ní lọ́sẹ̀ tó kọjá wípé ní ọjọ́ Ajé àná òde pé òṣìṣẹ́ kó ṣiṣẹ́ eléyìí tó bá kọ̀ láti padà sí ẹnu iṣẹ́ yóò ṣe kí yóò jẹ ìyàn rẹ̀ níṣu. Ní Lérè Ọláyínká, ìyún agbẹnusọ fún alákòóso olúùlú Àbújá, ó tún jáde síta wá ní ẹ̀yin òṣìṣẹ́ yìí, Kí lẹ fẹ́ gangan nípa tó? Kí ni nǹkan tẹ́ fẹ́ gbà lọ́wọ́ Nyesom Wike? Aṣọ ẹ̀jẹ̀ pàtà ní kẹsùn epo ẹnu ẹ̀tún ṣe kí ni ẹ̀tún rà mọ́wọ́ onípẹ̀ jáde síta o, kí wọ́n á sọ nǹkan tó fẹ́ gangan ní pàtó.
Ó dá ọ, ẹ jẹ́ káwa náà jáde síta láti wá dá sí ọ̀rọ̀ yìí lábẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ síbi tí àjọ tó ń rí sí oúnjẹ àti òògùn lílò lórílẹ̀‐èdè Nàìjíríà, NAFDAC, níbi tí wọ́n ti ń sọ dímọ̀ pé ìdá bíi 54 àwọn ọmọ kéékèèké ni wọ́n máa ń mu ọtí líle tí inú ọ̀rá. Eléyìí gan ló fẹ́ fà á tí àwọn fẹ́ fi òfin de gbogbo àwọn nǹkan wọ̀nyí lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí iṣẹ́ àbẹ̀wò tí wọ́n ṣe káàkiri ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wo àwọn ọ̀dọ́mọdé ọlọ́kùnrin lóbìnrin ni wọ́n mu ohun tí ó jẹ́ fẹnujà yìí, tí ó sì lè ṣe ìpalára fún ètò ìlera wọn ní ọjọ́ iwájú. Kí lẹ rí sí ìgbésẹ̀ àjọ NAFDAC yìí àti àkọsílẹ̀ tí wọ́n fi léde? Ṣé bẹ́ẹ̀ náà lórí ní tòótọ́? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa láàárọ̀ òní.
Ẹnìkan tó fìgbà kan rí jẹ́ olórí ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Wọlé Ọlánìpẹ̀kun, òun náà ló ti rọ àwọn ọmọ ilẹ̀ Yorùbá o. Ó ní pàápàá jùlọ àwọn adarí àti àwọn agbègbè ní igun gúúsù ìwọ̀ oòrùn. Ó sọ di mímọ̀ pé ká tètè ṣe kí ni, ká má sùn taratara o, ká tètè sínra wa nígbẹ́rẹ́ pàkó, ká tètè bára wa sọ̀rọ̀ lásìkò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì wà lórí àlééfà yìí. Wọ́n máa ń sọ kí ni kan máa ní pé dáadáa ò lè jà, ṣùgbọ́n ó lẹ́ni tó lójúlé. Ó ní lóòótọ́ a lè sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó pé jẹ́ adarí wa, pé ọmọ Yorùbá ni, kọ́kàn wá dẹ̀ balẹ̀. Ó wá ń sọ di mímọ̀ wípé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá kò lórí àlééfà lọ́dún 2031 kọ́ nípa ọmọ Yorùbá, ibo la fẹ́ fojú sí? Ohun tó ń gbìyànjú àti sọ náà ni wípé àsìkò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣì wà lórí àlééfà yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe lásìkò, gbogbo nǹkan tá a bá mọ̀ yìí pé àwọn ọmọ Yorùbá a fẹ́ rí mú ní ọ̀kúnkúndùn, a fẹ́ ṣe ní kókó, gbogbo ìgbésẹ̀ tá a bá mọ̀ pé a fẹ́ gbé kó tó kò lórí àlééfà, ká tètè gbé o, nítorí pé kí ni, ó ṣeé ṣe kí agbára kó ṣe kí ni, kó yí ipò padà.
Ó ṣeé ṣe kágbára yí ipò padà àbí kípò yí agbára padà. Èyíkéyìí tó bá jẹ́ lápò ọ̀dọ̀ tí yín, kí lẹ rí sí ìròyìn yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run Bishop Kukah. Òun ló ti ń sọ dímọ̀ pé àkóso orílẹ̀-èdè kan tó dàbí ti orílẹ̀-èdè Nàìjíríà o, tó jẹ́ wípé ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí Bishop Kukah ṣe ti sọ níbi ètò ìfilọ́lẹ̀ ìwé kan tí gómìnà Fintiri, ló ti ṣe àpèjúwe pé ẹ̀yin olórí wa lágbo tí ètò òṣèlú, ẹ̀yin ẹlẹ́sìn, ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn, ẹ wò, ẹ jẹ́ ká jí gírí sí orí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, ká lè gbé igi dínà ìṣekúpa lójoojúmọ́ tó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ wò, ó sọ̀rọ̀ ilẹ̀kùn ọ, ẹ ti gbọ́ bá a ti ṣe kà á sí etí gbọ́yìn ṣáájú. Kí lẹ̀yin rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Wọ́n ní ó kéré tán àwọn ènìyàn mẹ́fà ni wọ́n ní wọ́n ti ṣe kéde, wọ́n ti farapa yánnayànna látàrí ìjàmbá ọkọ̀ ojú pópó eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Àwọn asọdúnmọ̀ wa ni pé àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ojú pópó ni wọ́n ti súré gbé àwọn ènìyàn yìí, wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Ní àjọ náà ti wá ṣe ìkìlọ̀ fáwọn tó ń lójú pópó, àwọn tó ń rìn lójú pópó àtàwọn awa ọkọ̀ wípé kí wọ́n máa ṣọ́ra ṣe ò lójú pópó. Gbogbo ohunkóhun tó bá rí wípé bóyá ó ṣe ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn, kí wọ́n tètè ya mójútó, kí wọ́n sì rí dájú wípé wọn kò kó ẹrù tó ju agbára ọkọ̀ ẹlòmíì báyìí. Ẹrù tó máa gbé báyìí, ẹ wò ó, lórí ipò fẹ́ gba owó lórí owó, á ṣe kí ni, á sọ ẹ̀mí rẹ̀ nù. Wọ́n wá sì sún wọn nígbẹ̀rẹ̀ pàpọ̀ wípé tọ́ bá mọ̀ yìí pé wọ́n fẹ́ máa ṣe kí ni, wọ́n fẹ́ máa ṣe, wọn ò fẹ́ kí gbogbo eléyìí kó máa wáyé, àwọn náà nílò láti máa ṣọ́ra ṣe ò, kán máa mọ orí ẹrù tó máa kó, ẹrù tó bá ju agbára ọkọ̀ wọn lọ, kán máa kó, kán sì máa ṣe jẹ́jẹ́ lójú pópó.
Ẹ wọ́n ní kán máa ṣe jẹ́jẹ́ lójú pópó yìí náà ó ṣe pàtàkì. Ẹ má jẹ́ ká máa ṣe wàdùwàdù lójú pópó, nítorí pé ẹni la rí, kò sẹ́ni tó mọ ọ̀la o, ẹ̀mí ò láàrọ̀. Ẹ jẹ́ ká ara máa ṣe lójú pópó. Níbi làwọn ti máa fi àdàgbà ètò rọ̀ lágbo ti ìròyìn Ojúmọ́ Aláyọ̀, gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí gbọ̀nyìn láàárọ̀ yìí. Gbogbo ohun tí ẹ bá rí sórí nípa àwọn ìròyìn yẹn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá, jẹ́ àmàlọ́lé wa.
Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfò fún ni ò jẹ́. Níbi náà láti máa ṣẹ́rí wáyé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Wọ́n ní ojú tẹ̀ fi ń wò wá lóòrèkóòrè, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ̀ sì fi ń gbọ́ wa nígbàkigbà, etí náà kò ní di láṣẹ Èdùà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà, àjọṣepọ̀ ò ní bàjẹ́ láṣọba mi aláwùrábí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn tá a fi mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín, ẹ má gbàgbé o wípé eré ìdárayá, ìròyìn eré ìdárayá ń bọ̀ lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Abala ti eré ìdárayá la wà níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ ti mọ̀ pé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Joe Aribo. Òun ló ti ṣe bẹ́ẹ̀ lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City pẹ̀lú àdéhùn àyálò, gẹ́gẹ́ bí wọ́n ti fi ìròyìn yẹn léde lánàá. Ẹ má gbàgbé wípé lánàá ló ṣe ń tẹnubọ epo lápò ọ̀dọ̀ tí wọ́n ta fi mọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù kan láti inú ikọ̀ agbábọ́ọ̀lù kan ni wọ́n ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tuntun. Joe Aribo, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé òun ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City pẹ̀lú àdéhùn àyálò. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Adémọ́lá Lookman, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ní òun kò jẹ́ tuntun mọ́ orí pé ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ní orílẹ̀-èdè Spain. Ó fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, mo ti ṣetán o láti wá kojú gbogbo ohun tí ojú mi máa máa rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ẹni tí ó balẹ̀ gùdẹ̀ ní ọjọ́ àìkú Sunday sórílẹ̀-èdè Spain ni ó sọ̀rọ̀ wípé ẹ wò ó, inú mi dùn láti wà ní lónìí, èmi náà sì ti ṣetán láti ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid náà ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ ni àwọn fi ra agbábọ́ọ̀lù yìí o. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ló padà wá ṣe àyẹ̀wò rẹ̀ ní àná kó tó di wípé wọ́n fi hàn gbogbo ayé wípé agbábọ́ọ̀lù yìí ó ti jẹ́ agbábọ́ọ̀lù ti àwọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ báyìí, wọ́n ní ó ṣeéṣe òkè Adémọ́lá Lookman máa fi ẹsẹ̀ kan bọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid láàrin ọ̀sẹ̀ yìí tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n bá fẹ́ kojú. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Adémọ́lá Lookman, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Gẹ́gẹ́ bí a ti ṣe ń gbọ́ lọ́tùn lósì wípé Pep Guardiola, wọ́n máa ti sọ dímọ̀ pé àwọn akọ́nimọ̀ọ́gbá mẹ́ta kan ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti là kalẹ̀ láti rọ́pò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Lára wọn láti rí Xabi Alonso tí wọ́n lé kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọdún 2027 ni àdéhùn Pep Guardiola yóò máa tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Níbi tí ọ̀rọ̀ wá dídò yìí, wọ́n ní Enzo Maresca, òun náà wà lára àwọn agbábọ́ọ̀lù. Cesc Fabregas, wọ́n ní òun náà wà lára àwọn akọ́nimọ̀ọ́gbá ẹnu mi àgọ́ tí wọ́n fẹ́ rọ́pò ẹni tí ń ṣe Pep Guardiola nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ó yá o, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ekitike, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Òun ni ó ti ń sọ di mímọ̀ nígbà tí ẹnìkan ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí ó ti ń rí dáúlà rẹ̀ lò, ó sì ń gbé pẹ̀lú ẹnìkan tó dàbí Romario. Tálẹ́ni yìí? Wayne Rooney. Òun ni ó ń sọ dímọ̀ pé ṣe rí Ekitike yìí, ó jẹ́ ẹnìkan tó dàbí Romario, ọmọ orílẹ̀-èdè Brazil, pẹ̀lú bí ó ṣe ń ṣe dáadáa lásìkò yìí. Ó ní pẹ̀lú èyí tó ṣe ní ọjọ́ tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yẹn ní Anfield, òun rí i pé agbábọ́ọ̀lù yìí náà yóò wúlò púpọ̀ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, gẹ́gẹ́ bí Wayne Rooney ṣe ti sọ ìyẹn di mímọ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Àwọn ti Chelsea, níbi tí akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Rosenior, ti ń sọ dímọ̀ pé ṣe rí Estêvão agbábọ́ọ̀lù yìí, èmi á ní sùúrù púpọ̀ púpọ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù yìí o. Èmi ò ní kan lójú, mi ò ní finá mọ́ wípé gbogbo ìgbà ló gbọ́dọ̀ máa ṣe dáadáa fún wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ṣe ti ń sọ eléyìí di mímọ̀ pé kò yẹ kí wọ́n máa bẹ́ẹ̀ ṣe ẹ̀, ó yẹ kí wọ́n máa lò ní gbogbo ìgbà ní ẹni yìí fi jáde wípé kò rí bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ ká máa kán ọmọ yìí lójú, ẹ̀ mọ́ kóun náà ṣe ń dìde bọ̀ ni. Nítorí náà ni ó ṣe tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ lásìkò yìí. Ó ní ẹni ọdún 18, kílẹ̀ fẹ́ jẹ́ ká ti máa ṣe fún lásìkò yìí? Ẹ ṣáà jẹ́ ká ní sùúrù fún. Bákan náà, wọ́n sọ̀rọ̀ yẹn ní ìbámu ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé lálẹ́ òní láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbi ìdíje Carabao Cup. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe lọ lálẹ́ òní. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo níbàjẹ́ láṣọba mi aláwùrà bí ojú ní mí o, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.